Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí má tiẹ̀ béèrè, ṣé ta ló mọ real name ẹ̀ gangan ni? Ẹ́?
Habib Lai Òkìkíọlá.
Ẹ́?
Habib Òkìkíọlá.
Tó tún jẹ́ Habib náà ni. Ok, surname ẹ ni Badmus.
Muslim name.
Ok, Habib, but Òkìkíọlá.
Àbí sọ nìyẹn.
Òkìkíọlá yẹn.
Onítìgbò wà o, Àkọ́yé Onítìgbò. Ògùn State wà o, Ọ̀tà wà o, Àwórì wà o, Àkóyí Onítìgbò. Ṣé o gbọ́? Ọba Tìgbò wà ń bí o, Àkóyí Onítìgbò of Tìgbò land. Àwórì kí ni máa fà á já? Onítìgbò wà o.
Ó ti
Ó ti gbé dà sí náà nìyẹn. Ó ti bí sáà lọ́nà wà lọ da Ọ̀ṣun State rú lánàá, kò dáa.
Irọ́ o, a lọ ṣe nǹkan yìí náà la lọ ṣe.
Nǹkan yìí wo ló lọ ṣe?
APC la pé APC. Ṣé kò dá kí life bí life mi ṣe ṣe ń di ẹ̀ láìkẹ́ ni?
Wo.
Mo kàn ń bí sà.
Àwọn ọ̀gá APC, vice chairman APC, Adó-Dọ̀tà.
Change ni àpò change. Àkóyí.
Ayégún gbogbo tí bó níyà o.
APC bá ti ṣe mẹ́rin, wá tó wá ṣe mẹ́rin sí four.
Ẹ fọ á jẹ máa ṣe lọ láíláí ni, láíláí láíláí ni.
Eight, láíláí forever. God bless you.
Ló wà lọ rún ọmọ wa mọ́lẹ̀ bẹ́yẹn.
Irọ́ o.
Davido rún mọ́lẹ̀ gan ni.
Irọ́, irọ́, àpàdé rárá.
Èyí pípàdé kọ́, òun wá ní ìjẹ tàbí jẹ̀rí bẹ̀tí eléyìí wọn kó jọ lánàá.
Bisa bisa.
Kábíyèsí, mo gbọ́ nǹkan kan lẹ́nu Kábíyèsí, kò yẹ kó jáde bẹ́ẹ̀. Lóòótọ́ mo mọ̀ pé tó bá láṣẹ.
Ọmọ wa ni.
Ní kì í ọmọ mo mọ̀ pé ọmọ wa ni. Kódé òun àtọkọ mi ọ̀rẹ́ gan ni wọ́n. Ṣùgbọ́n kábíyèsí.
Ọmọ wa ni. Èmi àti palace chairman ti sọ̀rọ̀.
Kábíyèsí, mi ò ní kó tó bá bí ìsẹ̀ ó gbọ́dọ̀ fún lẹ́kùn.
Ẹ̀yin náà fi bí ẹ̀yin
Àmọ́ rí.
Wọ́n ní kẹsẹ̀.
Àti àpúfẹ́.
Kẹsẹ̀.
Ọmọ ayé ni.
Mo ti sẹ́gbà ẹ́.
Jẹ́ kó lọ bẹ́ẹ̀.
Kálá. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Àṣẹ yìí la fi ń gbé.
Onítìgbò wà ń bí o, ọba Tìgbò. Lórí Àkóyàwó rí o, Àkóyè Ògùn State.
Olú ti máa lédè tó máa sọ.
Onítìgbò wà ń bí o, ọba Onítìgbò ṣe láti ẹ̀kọ́ máa gbọ́ ọba tó strong nínú Àwórì. Kálá àwọn fẹ́ sọ ọba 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 sẹ́tà, àwọn fẹ́ sọ ọba tó ń kán ọba nínú Àwórì. Àwórì wà kí ti gbégbére o, Onítìgbò wà o. Ọ̀bẹ̀rẹ̀ àwọn first class ọba tó láti ẹ̀ tó gbọ́ níta, àwọn ọba tó ẹ̀ṣẹ̀ yan, àwọn first class ọba tó ti ń jẹ ti pẹ́. Bàmí ní 500 billion years ló ti ń jẹ o, wọ́n ti jẹ́ last káwọn tó wá písà sórí ẹ̀.
Bísà wá bísà bísà.
Right here at the palace of Onitigbo, Dr. Sir is in the building.
Ní máa fàájà. Onítìgbò wà o.
Onitigbo. That's where we are right now.
Bàbá Onítìgbò wà o. Kí ni máa fàájà?
Finest Ọba.
Sáré wọlé náà. Sórí àmọ́ kò sí ṣọpẹ́ mẹ́rin láti miss ara wa. So a dẹ̀ ní ọ̀rọ̀ tó ṣe pàtàkì gan-an tá a fẹ́ sọ tó jẹ́ ń sìn. Palace chairman ni mo pè yẹn, ó ń bọ̀, ó máa bá mi báyìí tó jẹ́ ń sìn. Ó máa ṣe nǹkan fún mi. Mo fẹ́ dá àwọn èèyàn kan lóhùn torí mi fẹ́ interruption ní bá ti so n ta àdẹ̀fẹ́ sọ yẹn wà important gan tó jẹ́ ń sìn. So ṣe ara ní sùúrù jẹ́ sáré.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.